Ọ̀gbẹ̀ Òkòtó àrán, ìwọ ni mo wá bá kó o gbà mí o. Òkòtó àrán, ayaba ọmọọba Olúwẹ̀rí, ìwọ ni mo wá bá kó o gbà mí o. Owó ṣe téńté jọba lórí omi, òkúta ṣe ràbàtà jọba lálẹ́ odò. Òkòtó àrán ọmọọba Olúwẹ̀rí, ayaba ọmọọba Olúwẹ̀rí, jáde, ìwọ ni wọ́n bá kó o gbà mí o. Koríko tá a fojú tí ń rí, ó ti fẹ́ fọ́ni lójú o. Àtọlábóyè àtọlátómi, àwọn méjèèjì náà pawọ́pọ̀, wọ́n ti fẹ́ gbàjọba lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ digun wọn lẹ́rú mú ṣinṣin. Òkòtó àrẹ, ayaba ọmọọba Olúwẹ̀rí, dá mi lóhùn, ọjọ́ ń lọ, dá mi lóhùn.
Ìsáwùrú.
Ìránṣẹ́ ayaba, ayaba Òkòtó àrán ńkọ́?
Ìyá ò lè wà. Wọ́n wà nínú ìpàdé láàfin.
Nǹkan ti yí padà ní wọn lẹ́rú o. Àwọn kan ló ṣàdédé dé, àwọn méjì ni wọ́n ṣàdédé wọ abúlé mú wọn lẹ́rú. Wọ́n bẹ̀rẹ̀ sí í pè mí níjà tí agbára wọn fẹ́ ga ju tèmi lọ. Láti jọ́ tí mo ti ń ṣe bí ọba ní mú wọn lẹ́rú, ẹnikẹ́ni ò pè mí níjà yìí. Ọmọ mi àwọn fún mi tán, ó ti dádẹ́tẹ̀, ọkọ rẹ̀ náà ó ti ya wèrè, tí wọ́n ti gbé lọ sọ́dọ̀ Ọlájì ní abúlé akọ́wọ́ ẹyẹ. Mo sì mọ̀ wípé wọn ò lè gbọ́ wò láéláé, torí pé ẹni tí ológo sójú bí bá ti da ohun tó ń bẹ nínú igbá àwọn rẹ̀ lé lórí, olúwa rẹ̀ lórí ìwòsàn láyé àti láéláé. Mo lọ sí igbó adídé pé kí n lọ bá àwọn olórí ẹgbẹ́, olórí ẹgbẹ́ mi kò dá mi lóhùn. Òkòtó àrán ni mo wá ní kí n wá pè, ó wá gbà mí. Ìwọ ló tún wá rán wá. Agbára ti ń bọ́ lọ́wọ́ mi, agbára ti ń bọ́ o.
Ìsáwùrú àti ológo báyìí. Gbogbo agbára tá a fún ọ nísàlẹ̀ odò ńkọ́, ó ti lò ní.
Wọn ò tí ì lọ́rùn, àmọ́ àyà mi ń já kó mọ̀já mi kulẹ̀. Ni mo ní kí n tún yẹ wá, kí n tún wá bá ayaba, ayaba ọmọọba Olúwẹ̀rí, ó lè fún mi ní agbára fún agbára, kí n lè lo gbogbo rẹ̀ lé wọn lórí, kí n lè lé kí n lè lé orí Ọlábóyè Ọlátòmí.
Káwù Ìsáwùrú, lọ lo agbára kan fún ọ. Ìkan nínú àwọn agbára tó tóbi gan-an nísàlẹ̀ odò ni. Lọ lò ó, kò lè já ọkulẹ̀.
Wo ìránṣẹ́ ayaba, lọ sọ fáyaba ọmọọba Olúwẹ̀rí, n ò mọ bí táwọn méjèèjì ti lágbára tiwọn o. Àtọkọ àtaya, ọ̀kan ò sá èkejì nínú wọn o. Ṣìgìdì tí mo rán sí ọ̀dọ̀ wọn, àtúlé agbẹ́, tí ò mọ bí tí ṣìgìdì wọlé sí, kò padà wá sọ́dọ̀ mi kó wá jíṣẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ̀rọ̀ kò dánwò, ó rá sójú ọ̀nà ni.
Ìsáwùrú, tí o fẹ́ máa fi agbára tiwa wé agbára ní afẹ́fẹ́ ni? Agbára tiwa ó yàtọ̀ sí gbogbo agbára ètò ń sọ. Agbára kan fún ọ, ìwọ lọ lò ó. Lọ lo agbára yẹn, yóò jẹ́ fún ọ. Àbúrò fẹ́ ká gbà ni.
Rárá, má lọ lò. Àjẹ́ ayé kan kì í gbójúgbójú kó pa àjẹ́, kó pa ọmọ àjẹ́ ọ̀run jẹ. Àtọ́látóyè, àtọ́lábóyè, àtọ́látómi, apá àwọn òye ká mi, apá àkẹ́kọ̀ọ́ kì í kàkọ́ta. Wọ́n lọ lò, wọ́n lọ lò.
Ọ̀yá, máa lọ.
Ajá ọjọ́ inú ibi àpalọ́lọ́ àrò ìdárò lálẹ́ odò, gbogbo ẹja ní odò ṣe kéde kéde. Mo dúró nínú agbára ọmọ ọba Olúwẹ̀rí kí gbogbo agbára tó bá ń bẹ níwájú mi ó máa pa kéde kéde.
Ọlábóyè àtọ́lápẹ̀mí ilẹ̀ mọ́ba ilé bàbí àwọn bá gbọ́ ibi ọmọ rẹ̀ títa sí lórí o. Bí mo bá ti tèmí ní ká ẹyọ lójú díngí. Bí mo bá sì ti yìnbọn nígbà ikú náà. Ọlábóyè Ọlátọ́mi bá kẹ́kẹ́ bá fẹ́ nígbó ewé inú igbó àtẹwé orí igi àmì ìlòkò ìlòkò nígbà tí tèmi nìkan ẹ̀yọ́ lójú díngí. Ọlábóyè ayé yìí ti fẹ̀yìn lélẹ̀ agbára yìí pin bó kété bá bọ́ sẹ́yìn àrò ìkáwọ́ ọmọ yìí àbẹ́ ikọ́ ìlórí díngí àbẹ́ ikọ́ òtítẹ́ àṣírí yìí tuntun bí mo bá ti yìnbọn sí tèmi kẹ́ ikú náà. Ọ̀tọ́ abẹ́jẹ̀ wọn kọ́ lójú díngí ọwọ́ tẹ̀yìn ọwọ́ tẹ̀yìn òkìkí ó ti gàba káàkiri gbogbo abúlé báwọn àlejò tó ṣẹ̀ṣẹ̀ dé ó ti kú ẹ̀bẹ́jẹ̀ rẹ kọ́ ìlójú díngí kọ̀tà bí ọwọ́ tẹ̀yìn làkókò tó ààrẹ ṣe òkàrè mo ti lẹ́yìn àwọn ọ̀dá mi wọ́n tilẹ̀ wá lọ sí abúlé wá lọ sí wọn bóyá kaná kú sí ilé bóyá ilé ni wọ́n kú sí ilé bóyá ìkùnlé náà kú sí ilé ọ̀tá bí ayọ̀ fẹ̀yìn lélẹ̀ ipa tán mo lẹ́yìn mi. Ìtakọ̀ ni wọ́n kú sí o. Ìta ni olùdókòtò kú sí o. Tí gbogbo ara abúlé lórí wọn. Kò sí ọbẹ̀. Ẹ ǹlẹ́ onílé o.
Bàbá ìsàmù rẹ̀ mà káàsán. Bàbá ẹ máa bọ̀ ẹ wọlé ká fi yín lálẹ́.
Ẹ wá jókòó. A tètè náà ń bọ̀ nínú ìlú. Òkòtò àrùn wọn tẹ̀mí jẹ́ o. Òkòtò àrùn tẹ̀mí jẹ́ o. Òkòtò àrùn agbára rẹ̀ tẹ̀mí jẹ́ o.
Bàbá kò sókòtò àwọn níbí. Kò sí nǹkan tí a ní jókòtò àwọn.
Èmi ìṣàwùrú abẹ́bọra mú tí yẹn gẹ́. Àfọ̀wúrọ̀ kùtù bóríṣà jobi papọ̀. Èmi kankan burúkú tí ó kó wọ inú erin. Èmi abàmì ejò tí tòrò mọ́jú sábẹ́. Lágbára yín wá jákulẹ̀ bí èyí. Agbára lásán lágbára tẹ gbójúlé o. Bàbá ìṣàwùrú. Agbára lásán kọ́ lágbára tá ìpè lágbára.
Bẹ́ẹ̀ ni bàbá.
Agbára Jésù Kristi. Òun lágbára tó pín òkun níyà.
Yes.
Agbára Jésù yìí òun ló wó di Jẹ́ríkò lulẹ̀.
Oh yes.
Agbára Jésù ló jí òkú dìde. Bẹ́ẹ̀ ni agbára Jésù Kristi ó ga púpọ̀ lọ́pọ̀lọpọ̀ ju gbogbo agbára ẹ̀mí burú tó ń gbénu afẹ́fẹ́, èyí tó ń gbénu omi, èyí tó ń gbénu igi àti èyí tó ń gbé inú igbó lọ. Agbára Jésù yìí wà nínú wa.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni agbára Jésù Kristi agbára ńlá ni.
Bẹ́ẹ̀ ni.
Agbára Jésù yìí bàbá wa sẹ́wọ̀n agbára lásán kọ́ ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ̀yin kọ́ mọ̀ bá wí.
Irú agbára burúkú làwọn yìí ni. Mo rí ló gbé tó dúdú sí wọn. Agbára rẹ̀ ò ká wọn, ó sá padà. Àwọn ẹnjìníà lẹ́kọ̀ọ́ náà, mo rí ló gbé tó dúdú sí wọn. Òun náà tó tún sá padà. Ó láti jẹ́ wípé àwọn ẹnjìníà náà ti gbàgbára burúkú nù. Irú agbára burúkú báwọn lágbára ológun tó dúdú òsì ká wọn. Abájọ ẹnjìníà tó lè tàpá sáṣẹ tí mo pa fún. Òun náà ti nílò agbára burúkú ni, irú agbára wo wá nìyí? Òun ni mo gbé àdìdẹ kí n lọ bá olórí ẹgbẹ́ tó kún iná máa já ní orí àti olórí ẹgbẹ́ àti ọmọ ẹgbẹ́ àtàwọn ọmọ ẹgbẹ́ èlé ní òwúrọ̀ kankan nínú wọn. Àti ilé àgbẹ̀ náà àti ilé àgbẹ̀ sìgìdì tí wọ́n máa ń ránṣẹ́. Mo rán sí wọn kó lọ ká wọn mọ́lé. Mo ò gbúdọ̀ rẹ̀ nù. Mo ò mọ ibi tó rán sí. Bá tí ilé àgbẹ̀ ọ̀bá tiẹ̀ sáà lè jíṣẹ́ tí ló ń padà wá báyìí. Agbára tí mo tún gbé sílé tí mo lè di oúnjẹ ọjọ́ mẹ́ta náà àfi ọmọ ọba Olúwẹ̀rí. Àdéhùn mo rí wọn nínú díngí, mo yìnbọn lù wọn, ẹ̀jẹ̀ jáde lára díngí. Ó ti yẹ kó kú, wọn ò kú. Agbára tí mo gbé sílé tí mo rò pé mo gbà lọ́dọ̀ ọmọ ọba Olúwẹ̀rí àti irọ́ ní gbogbo ẹ̀. Irú agbára burúkú wà nílé. Wọ́n sì tún máa dárúkọ àwọn àlùjọ̀nnú tó fún wọn lágbára ọ̀hún. Wọ́n máa dárúkọ Jésù, Jésù. Àwọn bàbá mi tó fa iṣẹ́ àwọn olómi lọ́wọ́, wọn ò sọ wípé agbára irú agbára kan tún wà lọ́wọ́ ẹnìkan tí ń jẹ́ Jésù. Bí wọ́n bá mọ̀ ní, kò bá wá agbára ọ̀hún kàn lọ́dọ̀ Jésù rẹ̀. Ṣùgbọ́n wọn wá agbára burúkú yìí. Agbára Jésù ọmọ ga púpọ̀. Agbára ọmọ tóbi o. Tó fi lè borí agbára ológo sódúdú. Tó fi lè borí agbára òkòtó àná àyàbá ọmọọba Olúwẹ̀rí. Agbára ọ̀tún pọ̀, ó tún borí agbára àtúrí agbó ṣìgìdì tí mo wọ́n ń pè ránṣẹ́. Agbára ọmọ ga lọ́pọ̀lọpọ̀. Agbára ọmọ le púpọ̀. Ọkàn àwọn Ọlábóyè àti Ọlátòmí sì balẹ̀ nínú agbára ọ̀hún. Wọ́n béèrè lọ́wọ́ àwọn àrùn mẹ́ta. Bí wọ́n bá mẹni tí ń jẹ́ Jésù, wọ́n béèrè lọ́wọ́ àwọn àrùn mẹ́ta. Wọ́n bá mọ̀ nípa agbára ọ̀hún. Wọ́n bá mẹni tí ń jẹ́ Jésù, wọ́n béèrè lọ́wọ́ wọn. Wọ́n béèrè àwọn àrùn mẹ́ta àbẹ̀yìn gbọ́ngbọ̀ngbọ̀ngbọ̀. Wọ́n béèrè lọ́wọ́ wọn. Àrùn mẹ́ta abẹ̀yìn gbọ́ngbọ̀ngbọ̀ ẹkú tó jẹ́ àpótí ráíráí olóko ìgbìmọ̀ agbára ní òbí wọn. Afẹ́fẹ́lẹ́lẹ́ tí gbowó tí darí ewé èkó láàrin láàrin. Ẹ̀fíìfù lẹ̀lẹ̀ tí darí ewé àgbo jìàjìà. Ẹ̀yin ni mo fẹ́ rí o. Mo pàdé agbára kan ní o. Agbára tó ga ní o. Wọ́n wá ní ọwọ́ Jésù ní agbára ọ̀hún wà. Mo wá ní ìbéèrè bí mélòó kan tí mo fẹ́ bí. Mo sì fẹ́ kẹ́ ẹ wí fún mi. Ta ni Jésù ọ̀hún? Ta ni Jésù ọ̀hún o? Mo fẹ́ kẹ́ ẹ wí fún mi. Àlùjọ̀nnú ni Jésù ọ̀hún àbí ẹ̀bọra? Mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi. Irú agbára wo ló ní? Ẹ ṣé o, olóògbé dúdú abojú. Kékeré alẹ́ tí wọ́n tẹ̀lé gbà yìí. Ọkùnrin wo lélẹ́yìí tí lè ṣe? Ẹtú wo ẹrù igi tẹ́tù gidi lọ́dún tó kọ́ máa gbé o. Ẹrù eléyìí ò wá papọ̀ jù. Irú ìyàwó ló fi ń jẹ ọkùnrin kí ló ṣe?
Wo ló wá tó báyìí? Ẹkún ló mọ ẹrù tó rù. Bí òwe kú ṣe ń rù pẹ̀lú gbogbo ẹrù ńlá tó rù. Ó tún gbà sọmọ lọ́wọ́. Èyí pọ̀, ó pọ̀. Ìṣó lọ́wọ́ lẹ́sẹ̀ ẹtún kan mọ́ ìyá mi. Ìwọ ọkùnrin tí wọ́n fìyà jẹ tó báyìí. Kí lè ṣe ẹjọ́, kí lè ṣe? Ìyá tó fi ìyá yìí pọ̀, kí ló ṣe? Kí lè ṣe rẹ? Ìyá yìí pọ̀. Ta ni ọ́? Ta ni ọ́?
Èmi Jésù Kristi, ọmọ Ọlọ́run alààyè, mo ń wọ́ lórí àgbélébùú, mo yíya pọ́pọ́ lórí àgbélébùú, mo dá ẹ̀mí mi sílẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ rẹ̀. Mo kú, mo sì tún jíǹde, ó máa ṣe gbogbo agbára ní ayé àti ní ọ̀run ni a ti fún mi. Bí ìwọ bá gbàgbọ́ tí o sì tẹ̀lé mi, ó rí ògo Ọlọ́run.
Ọ̀lágbára ayé lásán ni mò ń pè lágbára. Ìrọ̀lẹ́ mi o, ǹbá ti gbà ọgbọ́n ti pẹ́ ti gbà o. Ǹbá ti gbà ọgbọ́n ti pẹ́ ti pẹ́ ò dáríjì mi o. Jésù, ṣàánú fún mi o. Mo mọ agbára tó ti wà tó dàgbára ayé lọ ní o. Ìfẹ́ra ẹni jẹ́ lórí o. Ẹ̀jẹ̀ ẹni wo fẹ́ra ẹni jẹ́. Wọ́n tẹ̀lé ọ. Wọ́n máa tẹ̀lé ọ káàkiri o. Ó bá ti lè bẹ́ẹ̀ ìdílé. Wọ́n máa tẹ̀lé ọ káàkiri o. Àgbàgbára tó tún wà tó gba àgbàgbára ayé lọ. Ìwọ máa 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 ní òwe. Bó o bá dáríjì mí, màá sì ọ́ dáadáa o. Màá sì ọ́ dáadáa o. Ó máa ṣe tirẹ̀. Ó máa ṣe tirẹ̀ o. Jésù dáríjì mí, ó máa ṣe tirẹ̀. Ó máa tẹ̀lé ọ. Mo fi gbogbo ayé mi sìn ọ́ dáadáa o.
Jésù rẹ̀ agbára kan tí wà tó ga agbára ayé lọ ní o. Mo ti pọ̀pọ̀lọpọ̀ lábúlé mú wọn lẹ́rú. Mo ti fẹ́ bẹ̀rẹ̀ wúlẹ̀ wúlẹ̀. Ohun tó bá ti ní kí n máa ṣe ni màá máa ṣe o. Ó sì máa tẹ̀lé ọ. Mo ti fẹ́ bẹ̀rẹ̀ wúlẹ̀. Mo ti bàjẹ́ dìtẹ̀ papọ̀. Mo ti pọ̀pọ̀lọpọ̀. Mo ti gbénú igi ìrókò pọ̀pọ̀lọpọ̀ ọjọ́. Bó bá dárí ìjì mí, màá máa sùn ọ́ dáradára o. Gbogbo ayé mi ni màá fi sùn ọ́ o. Agbára mìíràn tún wà tó ga agbára ayé lọ ní o. Bó bá dáríjì mi, ó máa sùn ọ́. Ó máa sùn ọ́ o. Jésù, dáríjì mi o. Dáríjì mi o. Irú ìmọ́lẹ̀ wo kí ló ṣẹlẹ̀? Irú ìmọ́lẹ̀ tí ò bá rí ìmọ́lẹ̀ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ìwọ nìkan lọ́ba. Kò tí ẹ̀ tí ì tó ìyà tí mo ti fi jẹ àwọn ará àdúgbò ní ẹgbẹ́ rí. Kó o sáà ti dáríjì mí. Ìwọ nìkan lọ́ba Jésù. Ìwọ nìkan lọ́ba. Kó o sáà ti dáríjì mí. Alágbára ìyàwó ìyá dáríjì mi. Bọ́ọ̀lá dáríjì mí, kò sì lọ dáadáa o. Ọmọ ọ̀tá gbàgbà ọmọ ọ̀tá. Tálẹ́ni tí bẹ́ẹ̀ tó fi òríra wọn. Alágbára ìyàwó Jésù òun mọ̀mọ́mọ́. Ee, agbára rẹ̀ ti tó èé Jésù. Òun mọ̀mọ́mọ́. Ee, ee. Àdìsá ọmọ rẹ̀ látàkọ́.
Ṣé èsù lára?
Ọ̀ka ǹjẹ́ o mọ ilé àwọn Ọlágbóyè àtàlágbóyè? Ó mọ ilé àwọn tọkọtaya tó máa ń lọ káàkiri abúlé, tó máa ń lọ káàkiri abúlé nírọ̀lẹ́ nírọ̀lẹ́.
Mo mọ ilé àwọn tọkọtaya tí ilé wọn àti igi mángòrò.
Ọ̀kàrí ọ̀kàrí, àwọn mi lọ bẹ̀, àwọn mi lọ bẹ̀. Ìwé màmá wọn. Mọ̀mọ́. Ó bá dáríjì mí, màá tù lọ dáadáa o. Ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀, wọ́n dà máa wò ó tiẹ̀, ìṣòro. Bó o bá dáríjì mí, màá tù lọ dáadáa o.
Ẹ wọlé, wọlé, máa wọlé bọ̀. Ó láti èyí o, ò ríran mọ́.
Wá, ẹ ò rí iná má bá wọn. Kí ló ṣẹlẹ̀, bàbá?
Dààmú mi wọlé, mi wọlé. Mo ò bá dáríjì ní bí láìpẹ́ yẹ kúrò bí. Èmi ọmọ pé agbára rẹ̀ ga ju gbogbo agbára. Gbogbo ẹ̀ ló rò.
Bàbá, tí wọ́n ní kí owó ilẹ̀ ká ṣe yí lálejò fẹ́ ilẹ̀ dúró.
Látòrí kan
Jẹ́ bàbá màrí rẹ̀ mọ́. Kí ẹ sọ?
Bí mo ṣe rí wọn nísìnyí.
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ ló sì sọ, ló sọ. Àmọ́ ohun tí mo rí lọ́sàn-án yìí, èmi ò rí bẹ́ẹ̀ rí. Kí lẹ rí, bàbá? Jésù ń fẹ́ mọ́ ń sọ. Àdábìjà ló kọ́. Gbogbo ìyá mọ̀ jẹ́ o. Gbogbo bí wọ́n ti kàn níṣu ọwọ́, tí wọ́n kàn níṣu ẹsẹ̀, tí wọ́n nà lẹ́gàá tí gbogbo ẹ̀yìn rẹ̀ ṣẹ̀jẹ̀, tí wọ́n gbé kọ́ orí igi àgbélébù, gbogbo ẹ̀ mórí. Pátápátá.
Ẹ̀ẹ́, ṣe bẹ́ẹ̀ Jésù, bàbá?
Ògógó ni. Orí ó ní òun ta ẹ̀jẹ̀ òun sílẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ mi. Ó lóun ta ẹ̀jẹ̀ òun sílẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ mi. Ó lóun kú fún mi. Orí igi àgbélébù kẹ́mi wọ́n bá ṣègbé. Ó ní bí mo bá wá gbà ń gbọ́ tí mo sì tẹ̀lé òun, ó ní mi ò rí ògo Ọlọ́run.
Pé ẹ rí Jésù,
owó sì bá yín sọ̀rọ̀. Mo kúkú rí. Mo rí Jésù, ó sì lágbára. Òun nìkan ló lágbára tó ju gbogbo agbára lọ. Ẹni bá ní Jésù ò lágbára, Olúwa rẹ ti kú kò tí ì sí ni kòrò fún èèyàn lásán, òfurufú bá dá ẹ̀dá tí kàn ní káàkiri.
Báwo wá ní tuntun tó fọ́ ìbàbà?
Ẹni bá ti rí Jésù lórí ìjà àgbélébùú, onítọ̀hún ti rọ́pò ayé bí ò tiẹ̀ ríran mọ́. Ohun tó ti rí ọ̀pọ̀lọpọ̀ òru ojú mi tó wọ́n ó wàá tó gbogbo ìwà ìkà tí mo ti wù nínú ẹlẹ́rú mi kò tó. Àmọ́ mo dúpẹ́, mo dúpẹ́ tó dáríjì mi. Ó lóun dáríjì mi. Mo mọ̀ pé ní tó sì mọ̀ pé nìyí dáríjì mi. Mo rí kẹ́kàn tó mọ lọ́wọ́ àti lẹ́sẹ̀. Mo rí tí wọ́n nà lẹ́gbàá tàbí kọ́ ní igi àgbélébù tó jìyà oró. Jésù jìyà púpọ̀, ó jìyà púpọ̀.
Bàbá, ṣe pé ẹni gba Jésù lọ́wọ́ àti gbàlá yín báyìí?
Mo ti gbà ó. Èwo ló tún máa ń rí ọ̀la bóyá? Ta ní ìjọ máa pẹ́ níwájú ọmọ apànìyàn? Ta ní ń dá lápàtà níwájú alápàdà ni? Bí Jésù bá pàdé ènìyàn lẹ́sẹ̀ ògbèjì, kólúwa lè wọ ọlá bàbá ni. Ẹni tó sórí tó pa lọ́lọ́, ẹni àjẹrí tó pa ìdàrídà. Jésù tó lágbára tó ju gbogbo agbára lọ. Èmi ti gbàgbọ́ báyìí ó pé Jésù lolúwa àti olùgbàlà. Èmi ti gba Jésù o.
Bàbá, ṣé lóòótọ́ ni?
Ọ̀la tó mi kọ́ òun. Òótọ́ lẹ́yìn ti gba Jésù. Àmọ́ èmi ò fojú bọ̀rọ̀ gba Jésù tèmi. Mo fi ojú mi rí agbára rẹ̀. Ọlọ́run sì tún fi àwòrán rẹ̀ hàn mí lórí igi àgbélébù. Olóhùn dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olóhùn kú, òun ta ẹ̀jẹ̀ òun sílẹ̀ fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ mi, fún ìdáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi. Ẹ ó ti tán, ó tán.
Bàbá, ǹjẹ́ a lè jọ gbàdúrà papọ̀ báyìí?
Kí lẹ wá rò pé mo wá ṣe mí? Kẹ́ ẹ lè gbàdúrà fún mi náà ni, kẹ́ ẹ sì kọ́ mi lóhun tí wọ́n ṣe. Kẹ́ ẹ kọ́ mi lóhun tí wọ́n ṣe. Òótọ́ lójú mi ti fọ́. Àmọ́ níwọ̀n ìgbà tí mo sì wà láàyè, gbogbo tó bá wà ní ipá mi láti ṣe kí n fi ògo Jésù ọ̀hún náà, gbogbo rẹ̀ ni ó ṣe pátápátá. Bóyá Ọlábóyè, Ọlátòmí, ẹ gbàdúrà fún mi.
Bàbá,
Ẹ máa kúnlẹ̀ kẹ́ máa sọ gbólóhùn yìí tẹ̀lé mi.
Máa ń rẹ sà.
Èmi ọmọ Wọ́n gbà kiri ní Jésù Olúwa, Jésù Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo mọ̀ dúpẹ́, mo dúpẹ́ gidigidi wípé o ti dáríjì mí, wọ́n dáríjì mí, wọ́n ló wí bẹ́ẹ̀ o. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, olóòdáríjì mi, mo dúpẹ́ pé o dáríjì mí bí o ti rà mí padà, o rà mí padà. Mo gbọ́ lónìí, àníwá tó gbà, mo gbà ọ́ lónìí ní Olúwa, Olúwa àti olùgbàlà mi, àti olùgbàlà mi. Mo gbàgbọ́, mo gbàgbọ́ fún o ta ẹ̀jẹ̀ rẹ sílẹ̀, fún o ta ẹ̀jẹ̀ rẹ sílẹ̀ fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ mi, fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ mi látòní lọ, látòní lọ. Kọ orúkọ mi, kọ orúkọ mi sínú ìwé ìyè rẹ, sínú ìwé ìyè rẹ. Kó ṣàánú fún mi pátápátá, fún mi pátápátá. O ṣé o Jésù, o ṣé o Jésù, torí kò dáríjì mí, kò dáríjì mí. Lórúkọ Jésù Kristi Olúwa, lórúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà mi, àti olùgbàlà mi. Àmín, àmín. Bó o bá bó o bá ẹjọ́ kí ni ìlànà ẹjọ́ náà mo mọ̀ ní ìlú ìrànwọ́.
Thank God!
Dúró, mo rí ìrànwọ́. Ẹ wà bí, ẹ wà bí.
Èmi ṣe ti rí mi.
Látòrí.
Ṣé kí lẹ sọ mọ́?
Mo rí ìrànwọ́.
Ẹ bẹ
Ẹ bàbá yìí. Mo rí ìrànwọ́.
Ẹ rí mi. Ṣé kẹ́ ti rí wọn?
Alágbèéká kọ́ kó. Nígbà tó bẹ́ẹ̀ tó bẹ̀rẹ̀ sí gbàdúrà, tí àdúrà tó kù díẹ̀ tó parí, ó dàbí pé wọ́n ṣí ohun kan kúrò nínú ojú mi. Èmi mọ̀ pé mo tún lè ríran. Pé mo ojú sọ, àmọ́ mo ti gbà pé ó yá mọ́ kò tó kò tó kàtí mo ṣe, ṣùgbọ́n Olúwa fi hàn pé òun dáríjì mí lórí. Fún ojú tó wá dà. Gbogbo ayé mi ló wá ṣiṣẹ́ Olúwa kí wọ́n ṣe àwọn ìsìn. Ayé ògbọ́n ọ̀run náà ohun tí Jésù ṣe, ó ti wá fagbára rẹ̀ hàn báyìí. Jésù ṣe, Jésù ṣe, ṣe o. Ayé ògbọ́n ọ̀run náà gbogbo mú tọ́run ní mọ̀. Ipe ìwà máa dárí kí ni oṣù tó wó ojú ojú mọ́ tó ń wó ní sàn. Èmi tó yẹ kí ó yẹ kó sọ sórí àtọ̀. Èmi tó yẹ kí ọgbọ́n ará abúlé máa sọ lókùúta. Èmi ni Jésù wá dáríjì lọ́fẹ̀ẹ́ lófò báyìí. Ó ti wá wò sàn. Ohun tí wọ́n fojú èṣù rí nílẹ̀ yìí, gbogbo ará abúlé yóò dá sí. Ohun tá a ṣèdílé fi jóná, gbogbo ará abúlé ni ó dá sí. Gbogbo ará abúlé ni ó mọ̀ nípa rẹ̀. Ọlábóyè, Ọlátómi, gbogbo ohun tó bá sà ti yẹ kẹ́ ẹ kọ́ mi kẹ́ ẹ mọ̀ kọ́ mi.
Bàbá àsáwó.
Ó dá sí ìdílé fi jóná.
Láì lẹ́bí o. Bàbá, Àdìsá ọmọ ìyá alábà ló sọ fún mi pé ojú yìí ti fọ́. Ọ̀pọ̀ ọ̀rọ̀ mi jẹ́.
Òótọ́ ló fọ́. Ṣùgbọ́n ti là báyìí, mo ti ríran, Jésù ti là.
Ṣé Jésù là?
Bẹ́ẹ̀ni.
Jésù là. Ọ̀nà ẹ̀rọ ẹgbẹ́
Ohun tá a ṣe tí lè fi jóná, gbogbo ara abúlé ní ọ̀dà yìí, wọ́n fojú èṣù rí mọ̀ kó láti nìkan. Mo rò pé ó yà yín lẹ́nu.
Ó jọ mí lójú.
Òun tá ni mo fọ́jú tẹ́lẹ̀, ṣùgbọ́n báyìí mo ti rí, mo ti yí padà. O ò gbọ́ pé mo ti yí padà.
Bí báwo?
Àgbọ̀nrẹ́ yìí lọ́jà lọ́bẹ̀, èmi ti yí padà. Jésù ti dáríjì mí gbogbo ẹ̀ṣẹ̀ mi. Ó sì tún wò mí sàn. Ojú mi fọ́ tẹ́lẹ̀, ó tún là, mo rí, mo ríran.
Mo ti bá wọn sọ kẹ́tẹ́kẹ́tẹ́ ni gbogbo ará abúlé ló ti gbọ́ bójú yín ti.
Ọmọ gidi làdìsá. Bí mo ṣe pè ló dá. Mo ló mú mi lọ sílé tọkọtaya, ó sì mú mi rọ̀. Ó mú mi dáadáa, ó mú mi dé. Nígbà mo dé bí tẹ́ ń gbàdúrà, mo nǹkan kan ṣí kúrò lójú bá dà. Alágbára Jésù, ẹni tí ò bá tí ì gba Jésù, ẹni tí wọ́n á sọ pé Jésù ò lágbára, Olúwa rẹ ti kú wọn kì í sí ọ̀bẹ tí jẹ́ Jésù.
Jésù, Jésù.
Àtàbàtà dúdú alágbára tó ti gbogbo agbára ibẹ̀ ló jókòó sí. Èmi ti yí padà bẹ́ẹ̀. Ẹ gbúrò, lábúlé yẹ gbúrò. Ó ti kó Jésù rí gbogbo ara abúlé ní ọ̀dà.
Jésù wo àwọn tí ó fojú èso lábúlé gbogbo abúlé ló dà gbogbo ẹ̀ lọ́mọ. Wọ́n káàkiri rẹ̀ ní gbogbo ọ̀nà tó ti gbà tó ti lò tó ti fi dúdú bọ́ abúlé lójú. Gbogbo agbára rẹ̀ ló ti gbà. Èyí ni wọ́n ń jẹ́ àtúnyà gbogbo ń jí ọ̀rọ̀ yìí náà lọ́dá. Bẹ́ẹ̀ ni ọ̀dà bẹ̀rẹ̀ máa ń jẹ. Ẹ sọ̀rọ̀ wọ́n jẹ òun máa ọ̀ máa mẹ́ta. Wọ́n sá máa jí máa jẹ́ ń jẹ ọjọ́ òun lóhùn kò tó.
Lè mú ọ lórí báyìí.
Ẹ abúlé wọn lórí tó ti báyìí. Ẹni kò lè gbà wá fún gbogbo tó ṣẹlẹ̀ bí àbá tàbí ẹni ìyàwó lórí bí àlàkà Olúwa.
Ṣé bàbá ìsáyìí yẹn, gbogbo òògùn tó ní pẹ́pẹ́pẹ́pẹ́ lọ pa gbogbo ẹ̀ papọ̀, wọ́n lọ kó dà sínú ó ní kò gbàgbá wọn bẹ̀rẹ̀.
Jésù máa ti mú
Àníkúra bàbá
fún ẹ̀ ló ń pé ká wá sínú ọ̀lẹ́rú ká wá ti sọjí. Ìtọ́jú ọlọ́dún méje ó ní kò lè bá àyà láti jẹ́ ìjàgbọ́n Olúwa kó o sì tú àṣírí gbogbo àwọn agbára òkè lọ́wọ́ tó tó lẹ́rú. Ó wá ti ní tó máa ti bẹ́ẹ̀ lójú ìlú láyé wọ́n á máa lọ káàkiri àwọn abúlé tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn lẹ́rú láti lọ bẹ́ẹ̀ ìjàgbá ẹ̀ tí Jésù ṣe fún un. Ẹ ẹ̀rọ tó máa tẹ̀lé nísìn, a máa lọ sí ìtọ́jú ọlọ́dún méje pẹ̀lú ìlú mọ́ lẹ́rú. Ṣé bẹ́ẹ̀ ìtọ́jú ọlọ́dún méje àtàwọn akẹ́kọ̀ọ́ ní ìrìn kọta rẹ̀ sí. Kẹ́ wá fún ìtọ́jú yẹn, mo fẹ́ kẹ́ ìlú wá fún wọn lẹ́rù kẹ́ wá sí ìbọn ní bàbá. Pé agbọ̀dọ̀ tètè lọ ṣe ìbọn yẹn fún bàbá tẹ̀ sọ̀rọ̀. So tó máa hápùn ní tó bá ti dọ̀la pé bá padà lọ sí mọ́lẹ́, àmàdé mọ́tò mi lọ. Tó wàá lè lè ìbọn yẹn lọ́la. Mo rò pé máa da bẹ́ẹ̀.
Ìyẹn bẹ́ẹ̀ tàbí ẹ ṣe láì tètè ló ń bọ̀ báyìí tó wá dáa ká ṣe láti.
Ẹ wẹ̀ sí tẹ wá o, ẹ ṣe ń tẹ wá o, tẹ wá sí bí o, mú wọn lẹ́rú rèé o. Èyí tá a kọ́ abúlé mú wọn lẹ́rú dé rèé o, èyí tá a kọ́ wọn lẹ́rú dé rèé. Alàgbà kàṣà. Inú Jésù náà dùn. Ká ní mo bá mọ̀ wípé báyìí ni àlàáfíà àti ayọ̀ wà ní Jésù Kristi ni. Ìbá ti wá Jésù ọ̀nkẹ́ ti mọ̀. Àmọ́ wọn ò mọ̀. Inú Jésù dùn.
Jésù ṣe ẹgbẹ́ra ẹ nǹkan máa ṣẹlẹ̀ sí ni pé ká tètè lọ ṣe ìrìbọmi ẹ kó tó di pé ọ̀sán pọ́n.
Ẹ bàbá, odò wo ló wà nítòsí bí tí a lè fi ṣe ìrìbọmi? Odò méjì ló wà. Odò méjìlá ní wọn lẹ́rù. Odò agbódò alugi àti odò àwòyáyà.
Ẹ bàbá, ìwọ ló súnmọ́ tòsí náà odò méjèèjì ìwọ la lè lò nínú méjèèjì tẹ́ dárúkọ yìí.
Odò agbódò alugi súnmọ́ tòsí. Àmọ́ àwọn onírú wọ́n ti pín tiwọn sílẹ̀ báyìí. Àwọn alágbàpọ̀ ló wà lódì kejì. Èrò ti pọ̀ lódò agbódò alugi báyìí.
Ẹ̀yin wá bóyá ká lọ sí ìkejì o.
Tó ti káwọn yaya.
Bẹ́ẹ̀ni.
Àbá mi odò lódò àwọn yaya. Èèyàn ń pẹja ń bẹ̀, èèyàn ń wẹ̀ ń bẹ̀, èèyàn yìí ẹ̀dùn ibẹ̀ láàsì lọ. Odò àwọn yaya lánàá. Ibẹ̀ lánàá.
Ṣebí tá a bá dẹ̀ débẹ̀, a lè gbàdúrà sí ká dẹ̀ yà sí mímọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ọ̀rẹ́ mi àtijọ́ kan tiẹ̀ sì wà ń bẹ̀. Ọ̀rẹ́ burúkú ni. Ibẹ̀ lánàá. Ó yá, ibẹ̀ lánàá. Bàbá wa dán. Ìjọba kò yẹ kó èmi sọ̀rọ̀. Àwọn yaya rẹ̀. Ẹ máa bọ̀ sọ̀rọ̀. Òkòtò àrọ̀ bọ́ọ̀dẹ. Ọmọ bọ́ọ̀lù rẹ̀ bọ́ọ̀dẹ. Bó o bá lágbára bọ́ọ̀dẹ.
Bàbá, ẹ ṣí fìlà yín. Mo fẹ́ ṣe ìkọ́ni ọlọ́run. Ẹ ṣe o, Jésù ṣe wo. Bàbá, mo ṣe ìbọmi fún yín ní orúkọ ti bàbá àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí mímọ́.
Àmín.
Ah, bàbá ti lè dá tuntun báyìí.
Hallelujah. Ah, bàbá mi.
Iṣẹ́ ìrere ni ó máa ṣe láti òun. Kódà bàbá, ṣé ká sọ ní Pọ́ọ̀lù?
Pọ́ọ̀lù. Sórúkọ tó dáa ṣáà. Orúkọ tó dáa ṣáà. Mo rántí lóòótọ́, ó dáa báyẹn. Ṣé ẹ mọ̀ wípé èèyàn líle bíi tiyín gan-an ni Pọ́ọ̀lù?
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ ìlú tó bá yẹ wà fún Jésù.
Òótọ́ ni, òótọ́ lọ sọ.
Àti wípé bí Pọ́ọ̀lù ó ṣe fojú rẹ̀ rí agbára Ọlọ́run bẹ́ẹ̀ lórí rẹ̀. Nígbà tí ẹ bá agbára Jésù pàdé, lójú Pọ́ọ̀lù náà fọ́ nígbà náà. Àti pé ojú Pọ́ọ̀lù là, ẹgẹ́ ló ṣe là.
Orúkọ yẹn ló fi gan.
Bẹ́ẹ̀ni bàbá,
Orúkọ yẹn ta yín mọ̀ gan.
Ìgbà tí kí ló forúkọ ẹ̀ tó gbàdúrà fún?
Àdàláyà.
Ìgbà tí Ananaya gbàdúrà fún, wọ́n ṣe gbàdúrà bẹ́ẹ̀ làwọn náà gbàdúrà fún tó fi ń là. Mo tún wá rántí kíní kan, ṣé o mọ̀ pé Pọ́ọ̀lù ó pa iṣẹ́ tó ń ṣe tì, ó wá lọ ṣiṣẹ́ ìhìnrere. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ yìí náà tó fẹ́ pa iṣẹ́ awo tì, àti ẹni iṣẹ́ àgbèrè lẹ́fẹ́ máa ṣe. Bàbá wo lóòótọ́ ni èwo Pọ́ọ̀lù gan-an lórúkọ tó yẹ yí. Ọwọ́ tí a lọ bá àwọn ayé pé èmi ò ní jẹ́ ìṣàwọ̀ òun mọ́. Pọ́ọ̀lù náà ní ọdún. Orúkọ burúkú ni ìsáwù. Ẹ̀bọra inú ìrókò ìlú àdúgbò ló sọ mí ní ìsáwù. Wọ́n lè pè mí ní ìsáwù àgbọ̀bọ̀ra mo ní ọgbẹ́. Ṣùgbọ́n ní ìsìn mo ò jẹ́ orúkọ burúkú mọ́. Ẹ ó tún máa pè mí ní Pọ́ọ̀lù. Ajíhìnrere Pọ́ọ̀lù. Èṣù kòkó.
Nínú gbèsè bíi ₦2 million. Chairman wá bínú, wọ́n ta ní lẹ́gbàá appointment mi. Chairman wá pàṣẹ fún báńkì tá à ń kówó sí ní l'Àbújá pé kò gbọdọ̀ san owó kankan jáde àfi ìgbà tí ẹlòmíràn tó bá wá gba ipò mi lọ́fíìsì. Gbogbo personal belongings mi ni mo tà láti fi san gbèsè owó ẹni báńkì. Mo tún gba ₦30,000 kan lọ́wọ́ Aláàjì Garba Nìṣòro lórí contract yẹn. Ó dẹ̀ contract yẹn gan ó dojú ló bá ó ní agbẹ́gbẹ́lá òun á gbowó padà. Ọ̀bẹ ẹlẹ́ran ló fi wá ká mọ́. Mi ò mójú tí mo fi ta fíríjì mi, fídíò àti tẹlifíṣàn tí mo fi san gbèsè ẹ̀ padà. Ẹ wá wò pásítọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sílé, kò sówó, ní ẹ̀sán ńlá ní bọ́sẹ̀ wà báyìí. Àwọn dókítà wọ́n ṣe operation fún lẹ́ẹ̀mejì tí wọ́n sì lójútùú tó ń ṣe. Àwọn aṣọ wa tó ní láárí ni mo tà tí mo fi san gbèsè owó hospital. Mo tó fi ₦2,500 fi charter di station wagon tá a fi gbé láti hospital ní Gwagwalada Àbújá wá sẹ́kọ̀ọ́ bí. Mo bá owó tó kù ni mo san sílẹ̀ ní hospital ní Yaba.
Sista Bọ́sẹ̀ tó sick. Báwo ló ṣe bẹ̀rẹ̀? Kí ló fà á?
Bóyá tí bá jẹun tán, bóyá màá lè gbọ́ ilé ìtẹ̀tì rẹ̀ náà. Bọ́lá Kọ́lá, àbẹ́ẹ̀ tí ẹ̀ tí ì jẹun. Bẹ́ẹ̀ ni sà, bisikíìtì kan mo kàn rà jẹ ní Òṣòdì kí tó máa wọkọ̀ bọ̀ wá sí Kétu níbí. Mọ́mì, ẹgbọ́n kí ló bá Kọ́lá lè rí jẹ?
Wọ́n ti fẹ́ wọ́n oúnjẹ tán. Nítorí wọlé bẹ́ẹ̀ ló sọ fáyé ló gbòmí kaná. Ẹ ti ṣe tán? Bẹ́ẹ̀ ni. Bọ́lá Kọ́lá, oúnjẹ yìí ti ṣe tán, ó yẹ wá lọ jẹun.
Ṣé gan-an? Mrs. Gbẹ́mọdé, good morning. Bàbá báwo ló tó ń sìn? Ṣé wọ́n ti máa sọ̀rọ̀ náà ni? Bẹ́ẹ̀ pé woman yóò response ní treatment àwọn ọmọ ṣá. Kí tẹ̀lé ìlọ́wọ́ kò tó ṣe mi. Bàbá
Ìjọ ni wọ́n láti jẹ ẹ̀jẹ̀ ìdè kò lè sọ̀rọ̀. Ó kàn lójú kan ṣáá ni. Èmi máa ń fitness eléyìí kò jẹun kankan. Kò dìde bí ẹ̀dìdì rárá bí tí ò jẹun kankan.
Bàbá mi lọ́wọ́ ẹ̀rọ sì náà.
Ó lè lọ sí kékeré lọ́dọ̀ pásítọ̀ àwọn.
Wọ́n pẹ́ bá máa ṣàlàyé fún because case ìyàwó ẹ̀ kò yé mi mọ́ and don't know what else I can do.
Níbi ìgbà lẹ́yìn operation tó ń lọ ṣe fún l'Àbújá àti tó ètò tó èyí bí àrà àrí nǹkan kan tó strange lára rẹ̀ rárá. Mo lè pa ti try to.
Ẹ bẹ̀rẹ̀ láti máa ṣàlàyé fún. Ó yà pé case ẹ̀ yóò lọ́wọ́ adé mú torí I don't know what to be happening. Bóyá mission house church wọn tó yẹn náà ló sì máa gbé lọ. Ọ̀pọ̀ lè jẹ́ àwọn bandits ló máa lọ consult. But being one, I don't think I can do more than I've done. Well, Ló bá rí kò ní kúrò ní. Èmi bá kì láyà o, bá ní kó lọ sí pálọ̀, kó lọ tẹlifóònù ẹ̀, kó lè ṣe kẹ́kẹ́kẹ́ kankan mọ́, àti pé ìlú wá sí ààfin rẹ̀ kankan. Ǹjẹ́ sọ ní kó fóònù ẹ̀ kó sọ fún pé Ọlọ́run á jà fún wa. Ló bá fi ìgboyà sí o, ló bá lọ sí pálọ̀ ní yàrá mo tiẹ̀ lọ, bá ní kí n jáde nígbà tó ṣe díẹ̀. Bí ẹ tí màdé pálọ̀ ní bàbá tó dúró digbí sójú kan tó ń wò, kí ló ṣe? Ó ní bí Paulina ṣe lọ kúrò nínú pálọ̀, lèmi náà wọnú pálọ̀ yẹn.
Ẹ́ sọ gbogbo nǹkan tó ló ti gbọ́ mi, bọ̀tí yẹn máa sún ìkẹ́.
Àyà màtàǹgà. Orúkọ rẹ̀ strange kẹ̀, orúkọ rẹ̀ yìí. Ó ní Paulina sọ fún mi pé àmì tó wà níwájú orí mi pé remote control ni. Orí ibikíbi tó ń bá wà ló máa mọ̀, àti pé ohunkóhun tó ń bá sọ ló máa máa gbọ́ pẹ̀lú àmì náà. Pé nítorí òun ti gba dámẹ́tì mi pé gbogbo tó lóun bá rí ní kó ń fara mọ́. Ó ní pé nígbà tí àmì iwájú orí mi tó bá tó kúrò kó tó bọ́ lọ́wọ́ wọn. And láàárọ̀ ọjọ́ kejì náà bá rọ̀ṣẹ̀ lọ sí hospital láti fi iṣẹ́. Báyìí náà sì bẹ̀rẹ̀ nìyẹn. Wọn ò sọ nítorí irú sickness yẹn ní l'Àbújá. Wọ́n ní ní ẹ̀gbẹ́ rẹ̀ ní nǹkan ọ̀hún wà. Nígbà tá a lè ṣe tí wọ́n ṣe operation fún wọn ò rí nǹkan kan bẹ́ẹ̀.
Irọ́ lè ṣùgbọ́n agbára Ọlọ́run ló máa borí.
Ọ̀gbọ́n Kọ́lá, inú ìwọ ni Ọlọ́run á jà fún wa, Ọlọ́run á ṣe ìyanu. Yorùbá Kọ́lá, pásítọ̀, mo láwọn ìbéèrè kan tí mo fẹ́ bi yín. Ǹjẹ́ nígbà táwọn nǹkan wọ̀nyí bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sí, ǹjẹ́ kí ìlú pé ọ̀nà àwọn ọ̀nà nìkan wọ́ tẹ̀lé nílò ìdáríjì láti ọ̀dọ̀ Ọlọ́run? Ǹjẹ́ kí ìlú pé lílọ sábùjá yín ni àwọn nípa ojú wàhálà tó ṣẹlẹ̀ sí yìí? Pásítọ̀, ìbéèrè yìí yẹ kí mi dáadáa. Kódà ibi tó ìbéèrè mi orí mi délẹ̀. Pásítọ̀, láti sàlẹ̀ lọ̀rọ̀ mi ti wọ́ wá. Àbújá tí mo lọ, ẹ̀tẹ̀ èṣù pátápátá ni. Èṣù tún yá bọ́sẹ̀ lù fún bọ́sẹ̀ ìyàwó mi, ó tún yá lù fún mi. Bọ́sẹ̀ làṣojú èṣù nínú ilé wa. Àwọn méjèèjì ti pẹ́ báyìí. Kọ́lọ́n sáà yọ wá ní eléyìí náà. Kọ́lọ́n bá lè yọ wá ní eléyìí, àbúbá Ọlọ́run ta lò papọ̀ mọ́. Gbogbo ibi tí Ọlọ́run bá rán wa lọ là ń lọ. Mo mọ̀ kedere pé láì tiẹ̀ sí mi ṣe èméjì rárá pé Ọlọ́run kò fẹ́ kí n lọ sí Àbújá. Ọlọ́run fẹ́ ara mi lọ sí abúlé kan pẹ̀lú ẹ̀rù tó dájú tó wà fún mi. Mo láàlá rẹ̀, mo ríran rẹ̀. Pásítọ̀ tó wá láti Kaduna, òun náà tó kọ̀ǹfàmù rẹ̀. Ọ̀rẹ́ mi Mr. Ajayi lọ́fíìsì wa, òun náà sọ pé ẹ̀mí Ọlọ́run sọ fún un bẹ́ẹ̀. Ẹ̀yin náà wá, ẹ sọ pé Ọlọ́run fi hàn yín pé ní orí wọn pé ìdààmú kan kọ́ lẹ́sẹ̀. Nínú àlá tèmi náà lá, mo rí Parí gbogbo ẹ̀. Pásítọ̀, nígbà tí a dé Àbújá, Ọlọ́run tún gbé pásítọ̀ kan dìde láti kó wa sọ fún wa pé ká ronú pìwàdà, ká lọ ṣiṣẹ́ tó mọ Ọlọ́run rán wa. Ṣe ni bọ́sẹ̀ ìyàwó mi tún kúrúkú bí ejò. Ó yarí kalẹ̀, ó ní bí èmi bá máa lọ sí abúlé ọ̀hún kí n máa lọ. Ó lóun ní kò ní Àbújá. Lèmi náà bá sọ pé mo nílò nípa abúlé kankan mọ́. Ó bá o, láti ìgbà yẹn ni Ọlọ́run ò bá mi sọ nǹkan kan mọ́. Láti ìgbà yẹn ó ní afẹ́fẹ́ ti sọ lóòdì sí wa l'Àbújá. Pásítọ̀, ẹ̀mí Ọlọ́run ó kí àlórí mi púpọ̀ o. Ẹ̀mí Ọlọ́run kí àlórí mi. Ṣùgbọ́n èmi mo jẹ́ olórí funfun. Ẹ̀mí Ọlọ́run kí àlórí. Ó kí àwọn ọmọ pọ̀.
Bàbá Kọ́lá, ó ń sọ fún mi, kí ló bá mi ṣe ní ìṣe? Kí ni ìpinnu yín?
Pásítọ̀, àdìgbọ́lọ́ dáná omi ọdún eléyìí náà. Tọ́lọ́tọ́lọ́ dáná omi gbọ́dọ̀ sọ. Tára bọ́sẹ̀ bá ti yá báyìí. Gbogbo ìtọ́lọ́ bá fẹ́ràn mi lọ, mo ṣe ń tẹ́ láti lọ. Bọ́sẹ̀ bá tẹ̀sọ́ pé kí lọ́ máa gbé orí igi, táyẹ̀táyẹ̀ máa lọ síbẹ̀.
Bàbá Kọ́lá, ṣé ìyàwó yín Sista Bọ́sì ṣáájú ẹ̀fẹ̀ lọ́dá?
Pásítọ̀, jẹ́ kí n lọ àdúgbò o. Ilé ìsìsì àwọn ìkéde lóde kò ní pásítọ̀. Àṣìṣe àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe nìyẹn. Ṣe bí mi ni Ọlọ́run fi ìran yìí hàn. Ṣe bí yẹ kí n gbé ìṣiṣẹ́ yìí? Tó yẹ kí bí ìyàwó ìbọ́sẹ̀ tó tẹ̀lé mi kó lè sọ̀pọ̀tì mi. Ṣùgbọ́n àṣìṣe àkọ́kọ́ tí mo kọ́ ṣe, òun náà ní pé mo gbé ìyàwó mi síwájú, mo gbé Ọlọ́run sẹ́yìn.
No, not again.
Mo ti gbọ́ sí i báyìí, mo sì jẹ́rìí bọ́sẹ̀ ìyàwó mi. Òun yóò jẹ́ bá èṣù fọwọ́sowọ́pọ̀ pọ̀ mọ́. Òun náà ti gbọ́ sí i. Dídí ọjọ́ 5 ní bọ́sẹ̀ tó fi sọ fún tó ń kábàámọ̀ l'Àbújá. Àwọn méjèèjì láti la iná kọjá báyìí. Àníkọ́ náà ṣàtìwò kó wò sàn náà, kó lóun wò sàn.
Bọ́lá Kọ́lá, báwo wá ní ọ̀rọ̀ abúlé rẹ̀ báyìí?
Ṣé mú ọ lẹ́rú? Pásítọ̀, àníkọ́ náà ṣàtìwò bọ́sẹ̀ sàn náà. Mo lọ àjọ lọ sí mú ọ lẹ́rú ni. Màá tẹ̀gbọ́n abúlé náà kàn láti lọ ṣiṣẹ́ tí Ọlọ́run fẹ́ kí n ṣe níbẹ̀.
Bọ̀dá Kọ́lá, ẹlòmíì tí ń ṣiṣẹ́ yìí.
Ẹ́ kí lẹ rí pásítọ̀?
Ìrìn ti gbilẹ̀ nínú ẹlẹ́rùgbé Akọ́lá. Ìta àká ẹ̀ṣẹ̀ parí ìsọjí ọlọ́jọ́ 7.
Ìsọjí ọlọ́dún 7.
Bẹ́ẹ̀ni.
Ta ló lọ síbẹ̀? Ta ló lè lọ sí ibẹ̀ Sátidé náà?
Àwọn méjì náà ọ̀kọ̀ọ̀kan ni wọ́n. Ọ̀sẹ̀ kejì tí wọ́n ṣègbéyàwó wọn tán, òun lọ náà wọn lọ sí abúlé yìí. Wọn ò sì bá Ọlọ́run jiyàn rárá. Ọkọ fi ìrànlọ́wọ́ sọ ó sọ fún ìyàwó rẹ̀, ó fi ìrànlọ́wọ́ nípa àwọn ẹran fún ìyàwó rẹ̀, ìyàwó rẹ̀ sì bá jiyàn. Wọ́n ti àwọn méjèèjì sì dìjọ wà nínú Ọlọ́run tí wọ́n fi ṣiṣẹ́ fún Olúwa báyìí.
Irú ènìyàn wo ni ọkùnrin yẹn, pásítọ̀? Ṣé wọn ò níṣẹ́ lọ́wọ́ tẹ́lẹ̀ ni?
Bọ̀dá Ọlábóyè ni.
Wọ́n Ọlábóyè wo?
Bọ̀dá Ọlábóyè rẹ̀ nínú mi. Bọ̀dá Kọ́lá, wọ́n mú sọ fún wọn. Bí wọ́n máa pinnu láti gbẹ̀san lọ́wọ́ èṣù. Ìgbà tó ìyá wà yìí, Ọlọ́run kò fi sí rẹ̀ jáfara rárá. Tọ́lọ́run bá ti pè ènìyàn, tí èmi ò bá dá Ọlọ́run lóhùn tàbí tó fi àkókò ṣòfò.
Á pa ẹni ọ̀hún tì sápá kan, á sì gbé ẹlòmíràn dìde láti ṣe iṣẹ́ náà.
Dádì, ẹ jẹ́ kí n fi kún ọ̀rọ̀ yìí. Òtítọ́ ni, Ọlọ́run á parí ẹni bẹ́ẹ̀ tì sí apá kan, á sì gbé ẹlòmíràn dìde nípò rẹ̀. Bọ̀tí irú ẹni bẹ́ẹ̀ á give account pípè tí Ọlọ́run pè.
Màmá, màmá, ìjọba mi pé dókítà. Ọdún lọ́wọ́ Ọlọ́run, ẹbí sọ̀rọ̀, kò bọ̀, yóò bá ń gbé dókítà, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run kò lọ́wọ́ àti àwọn. Yóò bá ń gbé dókítà. Nọ́ọ̀sì kẹ̀kẹ́ lọ́wọ́ ló dé. Ẹ̀sọ́ tó bá fẹ́ sọ fún nọ́ọ̀sì, ó lè ti ń sọ̀rọ̀ ọ̀dọ́ tó bá fẹ́ sọ kí lẹ́yìn ó lè fẹ́ dókítà kan kí lẹ́yìn ní ṣe mí. Mo fẹ́ mọ ilẹ̀ yóò máa láti wà lọ́wọ́ ẹ̀kọ́ síta. A sì tí ìparí ilé ìgbẹ́ náà ẹ̀kọ́ síta. Àti ìparí ẹ̀ ilé ẹ̀sìn wọn náà ló lọ́wọ́. Èyí tó ìwé náà ti tó fẹ́ àmì ẹgbọ́ síta. Ìrẹ́ ọgọ́sẹ̀ ẹni tó bá dókítà sọ̀rọ̀ àbí?
Lọ jẹ́gẹ́dẹ́. Ìjọba mi pé dókítà. Nítorí pé mo fẹ́ bá wọn sọ̀rọ̀.
Bọ́ńtẹ̀. Èmi kì í ṣe mọ jẹ́gẹ́dẹ́ rẹ̀. Mo jẹ́gẹ́dẹ́ wà lọ́dọ̀ dókítà. Ó ń ṣiṣẹ́ kan lọ́wọ́.
Ẹ̀yin sísà, máa kọ́ àwọn other drugs ní wọ́n rẹ̀ ìṣe ìgbélé fún ìgbà kan. Bàbá ti fún ní àwọn ọ̀gbọ̀n yìí tí ìbá tẹ̀sán tó ti ọ̀la. Ọdún ìṣẹ̀lẹ̀ ni pé màá ní kọ́kọ́ máa gbé lọ ìgbà tí wọ́n kọ́ nípa gbé lọ.
Ṣé o rò pé mo jẹ́gẹ́dẹ́ ni mí ni? Ó dáa náà.
Yes. Mo kíyèsí lọ jẹ́gẹ́dẹ́ lẹ́nu kí n lè ráyè lórí màá jáde. Torí náà, jọ̀wọ́, o tún wá mi débí, ṣàánú mi. Kò sí ojú àwọn kankan mọ́. Wọ́n lọ bá dókítà sọ. Kí ló bá dókítà sọ? Ṣàánú fún mi, ṣàánú fún mi. Àsìkò àwọn ti kọjá, a máa fìyà jẹ tí ń jẹ́ máa gbé lọ́kùn. Jẹ́ wá sọ fún ẹ o. Nígbà ṣe nígbà láàmì tó wà lágbo rẹ̀, kò sí ibi tí wọ́n lè gbé dé táwọn ò ní débẹ̀. Ṣé yẹ? Ọ̀ Paulina, ṣàánú fún mi, ṣàánú fún mi. Ojú àánú ti kọjá, ti kà lókù kí n yà fi yẹn yẹ. Nígbà tó rí àṣírí wa tán, owó náà ní darapọ̀ mọ́ ó tán rẹ̀ o. Jẹ́ wá sọ fún ẹ. Náà, ohun tí wọ́n á ṣe ní láti wá change àìsàn tó ń ṣe é. Ẹ́ náà, ohun tó ń dùn ẹgbẹ́gbẹ́ ló máa ń mú kúrò, máa fi àìsàn mìíràn máa fi rọ́pò, right? Wọ́n rọ́pò.
Dókítà yẹn tó ń wá kiri nìyẹn o, wọn náà wá nǹkan tó ń ṣe ẹlẹ́dẹ̀ òun rèé lórí èdè. Àwọn òjijì oní dókítà tí wọ́n fẹ́ fi oògùn òyìnbó bá agbára òkùnkùn jà, wọ́n tanra wọn ni. Wo omi ìtúre o tí mo gbé wá iwájú orí ẹ̀rọ gan-an ni màá sọ sí. Tí máa fi síwájú orí ẹ̀, ara wọlé lọ, tó bá wọlé lọ, á lọ sọjí síbẹ̀, á bẹ̀rẹ̀ sí máa rìn káàkiri orí ẹ̀. Ó wá máa ṣe gánà gànà ìjọba tí wọ́n yẹ. Bàbá ńlá madness wèrè pọ́nbélé. Kí ni ìlú agbó wàá máa jó bèbè kiri? Mo lè fẹ́ kó ṣe báyìí with action. Kó bẹ̀rẹ̀ sí máa jó kiri gbogbo àánú ọgbà yìí. Ṣé yẹ? Ó dá báyìí, ṣùgbọ́n.
Mrs. Bello, kí ló tún ṣẹlẹ̀ náà? No, tell me like I feel the please.
Okay, sir. Okay, sir.
Kí ló dé?
Ẹ má tún mọ́ wọn, ẹ má tún mọ́ wọn.
Kí ló dé náà?
Ẹ má tún mọ́ wọn, ẹ jọ̀ọ́, ẹ má tún mọ́ wọn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bọ̀.
Díẹ̀, kí ló dé? Mo gbé pásítọ̀. Orúkọ ó ní ọjọ́ ti dé nìyí. Báwo ló ṣe mọ̀? Orúkọ ìlú bẹ́ẹ̀.
Àwọn jẹ́ pẹ̀lú náà. Ẹnì kankan ò wọlé síbí. Àjẹ́ kẹ́ni kankan wọlé síbí láti ìgbà tí mo ti gbé mo ti dé jìnnà.
Gentlemen, you are welcome. You are welcome, seriously. Eléyìí fi hàn sí pé case yìí kì í ṣe case hospital yìí náà. Ṣé màá gbà yín ní ìmọ̀ràn ṣọ́ọ̀bù yẹn sa gbogbo. Pé bí a mission house tó wà ní ṣọ́ọ̀ṣì yẹn, bí ọ̀rẹ́ yẹn máa gbé lọ ọ́ maybe you try somewhere else. Eléyìí bí a lè wò sàn bí. Ah, doctor, ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí, ẹ jọ̀ọ́. No, ah, no and no, this is enough. Ọwọ́ ayé nílé náà, kí ló fẹ́ fi ṣe sí? Ẹ wo, mi ò mọ ọkọ tó bẹ̀rẹ̀ àyà màtàjà bóyá máa jáde nínú ìmọ̀ ọwọ́ máa gbé lọ, ó ti tó gẹ́, ah, ó ti tó gẹ́.
Ó padà lẹ́yìn wa, àwa náà padà lẹ́yìn wọn o. Gbogbo agbára ta bá ní láti bá ọjà. Ìlà gbogbo agbára ta bá ní láti bá ọjà.
Bàbá bàbá adájọ́ fún èlò rán wa sí yín.
Dásọ fóyè, èmi ò mẹ́ni tí ń jẹ́ dásọ fóyè lámọ́ròrò.
Àwọn gan mọ̀ yín, kódà àwa gan mọ̀ yín.
Ẹ̀ẹ́ lè mọ̀ mí, èèyàn púpọ̀ ló mọ́dọ̀, ènìyàn mélòó ni odò ó mọ̀? Ọ̀dà ẹ̀wọ̀lé ẹ̀wọ̀lé ọmọ wọlé ẹ̀rọra ọmọ wọlé ẹ̀rọra ẹ̀pẹ̀lẹ́ pẹ̀lẹ́ dásọ fóyè lámọ́ròrò. Ẹ̀lẹ́ ẹ máa wọlé. Bàbá yín dásọ fóyè ìjọba tó rẹ̀ nínú iṣẹ́ yìí. Èmi ò mọ̀ mi ò rò pé mo mọ̀ ọ́. Ẹ̀yin tún ni.
Ìsàwùrù afẹ́faramọ́ tí yan gan akòwúrọ̀ kùtù bórí ìsàjọbí papọ̀ àwa ni.
Lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ kó yé yín. Èmi yìí ṣèṣàwùrù o. Àjíǹrere Pọ́ọ̀lù Èṣùpòfo lèmi jẹ́. Ìsáwùrú tẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ó ti kú. Pọ́ọ̀lù Èṣùpòfo ni mò ń jẹ́ báyìí. Ẹni tẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ó ti kú. Mo rò pé ó yé yín. Kí lẹ bá wá? Ẹ máa bọ́rọ̀ yín lọ.
Kí ló dé tó lọ ń tú àṣírí wa níwájú àwọn ará abúlé mú wọn lẹ́rú? Tó o sọ gbogbo bá a ṣe fún ọ lágbára, gbogbo bá a ṣe ní kójò márọ̀ ní mú wọn lẹ́rú, àti bí a ṣe ń gba ẹ̀jẹ̀ àwọn ará abúlé mú wọn lẹ́rú sínú ìkòkò àmù 61. O tún lọ sọ bá a ṣe fún ọ ní àgádágodo tá a ní kó o ti ènìyàn 21 mọ́. Ohun tó o ṣe yẹn bí wa nínú o.
Nǹkan ní í ṣe yín? Nǹkan ṣé ohun tẹ́ ẹ bá wà nù tẹ́ ẹ wá ká mi mọ́lé ní tẹ́ ẹ ká mi mọ́lé tẹ́ ẹ jẹ́ kí wọ́n lọ síbi tí wọ́n lọ? Ẹ̀yin kan hẹ́gẹ́ hẹ́gẹ́ yìí.
Ìṣàwùrú, ṣé àwọn àrùn mẹ́ta náà ló bá sọ̀rọ̀ báwọn? Òun kù ọ́ ni.
Ẹ̀yin lẹ́mọ̀ ṣàtúnpéye o. Ṣé ìsọjí ọlọ́jọ́ méje tí mo ṣe fún wọn lẹ́rú àti agbègbè rẹ̀ lẹ wá ń gbẹ̀gbẹ̀gbẹ̀ bí ewé orí omi tẹ́ wá ká mi mọ́lé sí? Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ìsọjí ọlọ́jọ́ 14 ni mo tún gbé bọ̀. Ọlọ́jọ́ méje tí a ṣe kọjá yìí, wọn à jẹ́ tú gbogbo àṣírí tí mo fẹ́ tú. Ṣùgbọ́n ní èyí tó ń bọ̀ yìí, ọlọ́jọ́ 14 yìí, wọ́n tú àṣírí àwọn àjẹ́, tẹ̀yìn àjẹ́, tẹ̀yìn àrùn mẹ́ta, wọ́n tún tó lórí ẹgbẹ́, wọ́n tún ti àwọn ẹgbẹ́ ìmùlẹ̀, wọ́n tún ti ẹgbẹ́ àwọn babaláwo, wọ́n tú gbogbo rẹ̀ pátápátá. Nínú wọn lẹ́rú, abúlé mú wọn lẹ́rú, ó lórí agbára Ọlọ́run yóò sì tú abúlé mú wọn lẹ́rú sílẹ̀. A ò sì ní pé abúlé yìí mú wọn lẹ́rú mọ́, abúlé ìtúsílẹ̀ la ó sì máa gbé.
Ìsáwùrú, àwọn àrùn mẹ́tò ní jẹ́ kí gbogbo tó kà sílẹ̀ ó ṣeé ṣe. Nítorí náà, ọ̀sẹ̀ tó lè gbàṣàkóso mú wọn lẹ́rú kúrò lọ́wọ́ wa.
Ìṣàkóso mú wọn lẹ́rú ti kó lọ́dún lọ́wọ́ yín ti pẹ́ látọjọ́ tí mo ti gba òmìnira. Ṣé bí ní ìsọjí ọlọ́jọ́ méje tí mo ṣe sẹ́yìn, gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àti gbogbo àwọn tẹ́ ẹ fi sínú ìdè lÓlúwa ti tú sílẹ̀ kúrò nínú ìdè yín. Ìṣàkóso mú wọn lẹ́rú ti kúrò lọ́wọ́ yín, ó ti bọ́, ó ti bọ́.
Ìṣàwùrú, ṣé o fẹ́ ká bá ọjà ni?
Ẹ bá mi jà. Bẹ́ẹ̀ bá dojú ìjà kọ mí, ẹ ṣubú lulẹ̀. Bí mo bá sì dojú ìjà kọ yín, ẹ ó ṣubú lulẹ̀. Ó yá, ẹ mú kan nù méjèèjì. Ó yá, ẹ jáde kúrò wájú mi, ẹ bọ́ kú, ẹ jáde kúrò nílé mi jáde. Ẹ bọ́ ta.
Ìṣàwùrú, agbára wo ló gbójúlé gan-an ló fi ń sọ̀rọ̀ báyìí?
Agbára tó ń gbénú mi ó ju gbogbo agbára tí ń bẹ nínú ayé lọ. Agbára òun ló jẹ́ kí lè máa sọ̀rọ̀ níwájú yín mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣẹbẹ́ yìí náà mọ̀ wípé ènìyàn lásán kò gbọdọ̀ dán ohun tí mò ń dánwò yìí wò. Ṣùgbọ́n agbára tó ń gbénú mi ó ju gbogbo agbára tí ń bẹ nínú ayé lọ. Ó yẹ jáde. Ẹ bọ́ síta. Ní orúkọ Jésù Kristi, ẹ bọ́ síta.
Orúkọ Jésù yìí màmá tó yé.
Ògo ni fún orúkọ rẹ̀. Hallelujah. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. Hallelujah. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ògo Olúwa. Ẹ ṣé o, pásítọ̀. Ọlọ́run tuntun inú ẹ̀ ṣe. Ọlọ́run àfagbára kún yín. Ẹ ṣé. Kọ́lá ẹ̀kọ́ àdúgbò lọ́wọ́ Jésù. Káyọ̀dé àwọn gbogbo ẹ̀rọ lọ́wọ́ kó bá ti láṣẹ kú. Wọ́n ti sùn. Ẹ ṣe máa ń Ọlọ́run aṣọ agbára ń dọ̀tun. Wọ́n ti sùn, Sista Bọ́sẹ̀ ti sùn. Lẹ́yìn àdúrà odidi wákàtí kan àbọ̀. Ọlọ́run ṣe.
Ní èèyàn la ojú sílẹ̀ láti àárọ̀ àná kó má sùn.
Mo kàn ṣàkíyèsí pé wọ́n fẹ́ sùn, ṣùgbọ́n nígbà tí wọ́n bá ti fẹ́ sùn báyìí, tí wọ́n bá ti pariwo ayá màkànjà, òjò wọn á tún dá wáyé, wọn ò tún lè sùn mọ́, wọn á ṣe kátàkátà bá ṣe ń ṣe yẹn. Ọlákọ́lá, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan tó ṣe pàtàkì tí ká lọ sí bàbá. All right, sir. Bọ́dà Kọ́lá, ìgbà tá à ń gbàdúrà yẹn, tá à ń gbàdúrà lẹ́ẹ̀kan, ẹ̀mí Ọlọ́run ó sọ àwọn kankan fún mi tí mo dẹ̀ ń láti sọ fún yín. Ẹ̀mí Ọlọ́run fi yé mi pé ní àkókò tẹ́ ẹ wà yìí, ìròbìnújẹ́ ọkàn, ìrònúpìwàdà àti àdúrà dáríjì ń lẹ ní àsìkò tẹ́ wà yìí. Àtúnjẹ́ bá ẹ̀mí Ọlọ́run ja ìjàkadì mọ́. Ẹ ṣáà máa gbàdúrà fún wa pé kọ́ Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹ gbà mí. Díà, kí ló ti dé?
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí sábẹ́sẹ̀ fẹ́ padà akọ́lá sínú ilé ìfẹ́ Ọlọ́run yẹ wá. Ẹ ò mọ́nì, ẹ bá wá bọ́kẹ́tì kan kẹ bá bomi sí, ẹ bá fi tó rẹ̀ sí, ṣẹ gbọ́.
Jésù.
Pásítọ̀, ẹ ráyé mi lóde báyìí o. Jésù gbà mí o. Jésù gbà mí o. Mọ́mì, omi àti bọ́kẹ́tì ọ̀hún kọ́ ẹ̀kú ló nínú kíkì. Iṣẹ́ ìyàwó mi nìyẹn, pásítọ̀. Bọ́sẹ̀ kan ló ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. Ẹ wo bó ṣe fọwọ́ kan gbé mi lọ́rùn sókè. Oh. Ah. Yeah.
Bọ̀dẹ́dì, àwọn wo ló rẹ́rìn inú yàrá lẹ́ẹ̀kan?
Bọ́sẹ̀ náà ni tí ó dàbí ìgbà tí àwọn mẹ́ta bá ń rẹ́rìn papọ̀.
Oh my God! Kí ni àwọn akùnrin lè ṣe báyìí?
A ó gbàdúrà ni, a ò ní ṣíwà tí a máa gbàdúrà náà ni, a sì máa gbàgbọ́ nínú Ọlọ́run fún ìyá fún iṣẹ́ ìyanu. Ẹ jẹ́ kí n lọ pásítọ̀ wá bọ́lá, àti ẹ jẹ́ kí n lọ. Ojú mi! Bàbá, káwọn ẹni lu yìí láti inú yàrá. Wọ́n sì ti wà lórí bẹ́ẹ̀dì síbẹ̀. Ta ló tó padà sọ ọwọ́ àti ẹsẹ̀ rẹ̀?
Ọwọ́ àti ẹsẹ̀ Bọ́sẹ̀ ó wà ní sísò. Ìgbà tí a kúkú ariwo han, tá a lórí síbẹ̀, Bọ́sẹ̀ dúró tàǹdì. Ta ló tu ilé ẹ̀kan? Ta ló tu ní ìsìn? Àwọn ariwo wo là ń gbọ́ láti inú ilé?
Bàbá.
Pásítọ̀, mọ́mí, ojú yìí ta mí gan-an.
Ojú ń ta nílẹ̀.
Àwọn bá dúró nílùú yìí, wọ́n fẹ́ẹ́ labá bọ́sẹ̀ tí wọ́n dè lọ́wọ́ tí wọ́n ní lọ́wọ́ wà ní ìlú tó wà ní. Ta ló wá dá mi lù yìí bá Kọ́lá?
Mi ò mọ ẹni tó domi náà o. Mo ṣàmọ̀ pé ẹnìkan ló tẹ omi náà. Ojú yìí ta mí sẹ́ẹ̀.
Ẹ wá bómi kọ́ ẹbí fojú náà. Ẹ̀rọ Bọ́lá.
Ojú Bàkọ́lá. Bàkọ́lá máa lọ bí òun.
Ó ti tán, ó ti tán. Ẹ̀gbọ́n mi ò mọ̀ yà yìí, mi ò rí nǹkan kan
Ṣe ló tẹ̀ ń ta mí, ṣe ló ń ta mí. Ó dá o, ó di o.
Wọ́n wá bá ẹ ní ọmọ bá wà ẹ̀.
Ẹ̀gbọ́n.
Kí ló ṣe?
Ìwọ̀n.
Orí àṣà mi. Kí ló ṣe ọmọ? Kí ló ṣẹlẹ̀?
Ṣe lójú yẹn ń ta mí, ó ta mí gan ni. Ojú yìí ń ta mí o.
Náà ìwé ẹ̀mí burúkú, ìwé ẹ̀mí àìmọ́ tó ń bẹ nínú yàrá yìí, kí ló tó fi ìyà jẹ àwọn ìránṣẹ́ Ọlọ́run yìí? Kí ló dé? Lóbi sọ wípé ẹni tó bá ń gbé ibi ìkọ̀kọ̀ bá òkú yóò máa gbé ibi abẹ́ òjìji Olódùmarè. Abẹ́ òjìji Olódùmarè lára ìwé ẹ̀mí àìmọ́ tó ń yọ kọ́lá àti bọ́sẹ̀ lẹ́nu. Abẹ́ òjìji Olódùmarè wọ́n wà. Nítorí náà mo gba agbára rẹ jẹ́ lórí bọ́sẹ̀ àti gbẹ̀rúró ní orúkọ Jésù Kristi.
Pastor, wo, kò sí tọ́kẹ̀ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí báyìí. Ọ̀rọ̀ tó mọ́wọ́ tó mẹsẹ̀ nípa ẹ̀ ló fẹ́ máa dá sí. Ṣé ọmọ bàbá tó bọ́sẹ̀ wá sí àwọn mi ni? Ó pàpà tí a jọ ṣe àdéhùn papọ̀ tí ó bá mi dá májẹ̀mú. Ẹ́ ó kò lè lé mi jáde níbí yìí o. Bọ́sẹ̀ fún ẹ̀ ló fún mi ní access sínú ìgbésí ayé rẹ̀. Wo, fi mí sílẹ̀, pásítọ̀. Mi ò lè lọ́wọ́ lẹ́nu o, má jẹ́ òun lẹ́nu rárá.
Ṣùgbọ́n mo ní agbára lórí rẹ ní orúkọ ńlá ti Jésù Kristi.
Yeah! Ọ̀pọ̀ ní wọ́n ní agbára lórí mi. Bọ̀dọ̀ obìnrin yìí ti bá mi jẹun. Àtijọ́ ọdún papọ̀. Ó ti bá mi jẹ́ májẹ̀mú àtijọ́ sign contract. Àdéhùn àtẹ̀yí wípé tí ó bá lè sọ tí ó ṣẹlẹ̀ fún ẹnìkẹ́ni, màá fi ojú rẹ̀ rí màá kí n tó pa. Àṣẹ ọdún lẹ́yìn.
Ọmọ Ọlọ́run ní bọ́sẹ̀. Bíbélì ló tẹ̀lé nípa títú àṣírí rẹ̀. Nítorí pé ọ̀rọ̀ náà sọ fún wa inú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 11 títí dé ẹsẹ̀ 13. Ó sọ pé ká má ṣe bá àìlèso iṣẹ́ òkùnkùn kẹgbẹ́ pọ̀, oníṣùgbọ́n ká kúkú máa bá wọn wí. Nínú ohun ìtìjú ni láti máa sọ ohun tí wọ́n ṣe ní ìkọ̀kọ̀. Nítorí pé gbogbo ọ̀tá bá ń bá wí, òun ló fi ìmọ́lẹ̀ hàn. Nígbà bá sì ń fi ìmọ́lẹ̀ hàn, òtítọ́ ni. So ìtí bẹ́ẹ̀ ṣe yẹn ní tó dára ni, torí pé ṣe yẹn wọ́n bá gbé nìyẹn ni.
You are wrong. Bible quotation tó yẹ kó quote fún mi kọ́ ló quote yẹn, pásítọ̀. Tí wọ́n bá jẹ́ ní Bíbélì yìí sọ nítòótọ́ wọ́n pé ẹ ò gbọdọ̀ bá àìléso iṣẹ́ òkú kẹ́gbẹ́ pọ̀. Kí ló dé tí bàbá pọ́sẹ̀ bá bá sọ̀rọ̀ yẹn tímọ́tímọ́? Ó ti fẹ́ owó jù. She too righteous. Mo jẹ̀ fún ní thousands of naira. Ah. Mo tiẹ̀ tún gba lẹ́jẹ̀ mú. Mo tún pinnu wípé tí ó bá lè ṣe tèmi, màá fún ní ọlá àti ọrọ̀. Ọ̀rọ̀ ọlọ́pàá mo tiẹ̀ tún ti mú lọ sí ààfin mi. Pẹ̀lú gbogbo àti àwọn promises wọ̀nyí.
She betrayed me.
But Bọ́sẹ̀ is a Christian. Ọmọ Ọlọ́run ni. A ti fi ẹ̀jẹ̀ Jésù Kristi rà padà.
Wo pásítọ̀, tó o bá fẹ́ disturb mi níbí, bọ́sẹ̀ ní ẹ bá jẹ́. If you disturb me, I will touch her. Remember the mark of my covenant is on her forehead. Ṣé ọkùnrin máa ń borí ẹ̀ ni? Ó rí ní.
O ò lè fìyà jẹ Bọ́sẹ̀. Ọmọ Ọlọ́run ni Bọ́sẹ̀. She is a Christian.
Wúwú bọ́sẹ̀ a Christian? Oh shit! Don't be I don't know who a Christian is. Wọ́n dàbí àwọn tí wọ́n bá wọn jẹ́ pé Christian làwọn. I know you are a Christian. Wọ́n dàbí àwọn ìwé ìyàwó ẹ̀, she is a bad Christian. She is gentle and obedient. Kò dàbí fẹ́sẹ̀ lórí.
Ó dáná, ta ló darí Tọ́lá?
Èmi ni. I don't want him in this room again. Ṣé o bá wà wọ́n bá wa wí ẹ? I will teach him a lesson.
Ọ̀rọ̀ ojú bá Kọ́lá ti pọ̀.
Wí très bien. That's good. Ó wà bẹ́ẹ̀. Sàṣẹ̀ṣẹ̀ wọ́n.
French ló máa ń sọ yẹn kẹ́. O gbọ́ French ni.
Yeah. By the way of my roast. Nítorí orí ipò tí mo wà, I can speak French, Spanish, English, Arabic, Portuguese. Nítorí àwọn èdè tí mo gbọ́ wọ̀nyí, I'm able to work in many, many countries of the world.
Àwọn countries wo ló ṣiṣẹ́?
Wọ́n pọ̀ ní tiẹ̀ pọ̀. There are so many. But Guatemala ni mo ti ṣiṣẹ́ last. Ní Guatemala, matron ni mí ní hospital kan. And I took up the name of Filiano.
Filiano?
Sí, Filiano. But when I came to Nigeria here, I took up another name. Wọ́n pè mí ní Paulina.
What is your real name? Kí lorúkọ rẹ gangan?
I am.
Gbà mí o, bọ́sẹ̀, ẹ gbà mí o, lórúkọ Jésù, bọ́sẹ̀, ẹ gbà mí o. Lórúkọ Jésù, lórúkọ Jésù. Pásítọ̀, kí ló dé? Kí ló dé? Kí ló dé? Bọ́sẹ̀ mi, bọ́sẹ̀ mi o, gbogbo tí ẹ̀ láti jẹ́ ẹgẹ́ ní. Níbi mo bọ́ kí n ṣe lọ́wọ́ ọ̀dọ́ lọ. Àbúrò kò gbọdọ̀ ní bẹ́ẹ̀ tí wọ́n ní aláàánú Olúwa Jésù pọ̀ láàánú. Bọ́sẹ̀ ìgbọ̀dọ̀ kù, wọ́n ti wù pé Jésù pọ̀ láàánú. Kójú mi ó fọ́ kí bọ́sẹ̀ tó kú, rárá, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Please, báwo ni wọ́n lọ ẹ̀? Láti fi pápá ní ilé ṣe màá máa lọ ṣùgbọ́n ó máa ń wọ́n wà ẹ̀yẹ.
Daddy, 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 ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Báyọ̀ ẹ̀dá gbogbo yẹn ẹ̀rọ yẹn. You have to get out of her. Owó ìjáde kúrò nínú ẹ̀yìn. Jẹ́ ó yẹ ká máa tó owó ẹ̀rọ báyìí. Àní ẹ̀rọ àwọn àtijọ́ No, but take I will give to you any number. Báwo ni pásítọ̀? Báwo ni? Ṣé kò tí kú? Ṣé kò tí kú? Pásítọ̀. Ọ̀kan pásítọ̀. Kò tí kú. Lóun ṣe. Ṣùgbọ́n ẹ̀mí burúkú yẹn ló ń bẹ ẹnu ẹ̀ sọ̀rọ̀. Ẹ̀mí ẹ̀ ló sọ̀rọ̀ látẹnu rẹ̀. Yàtọ̀lá, ẹ̀yin náà lè lórí ìrànwọ́ ẹ̀ pásítọ̀ kí gbogbo ilé ìtura ń ṣẹlẹ̀. Ẹ má tí wọ́n lè nípa tèmi báyìí. Ẹ sáà máa gbàdúrà. Ẹ gbìyànjú kẹ́mi burúkú yẹn kó jáde nínú bọ́sẹ̀. Ẹ bá gbìyànjú láti jẹ́ kẹ́mi burúkú ẹ̀ jáde. Ẹ ṣàánú mi, pásítọ̀.
Daddy, ẹ ò ti jẹ́ ká fi bọ́sẹ̀ gan ọ̀hún náà.
Mo pè é, bọ̀ ẹ̀mí rẹ̀ ò jẹ́ kó lè sọ̀rọ̀ rárá. Òun ló ń fẹnu ẹ̀ sọ̀rọ̀. Kò tí ì pé kí bọ́sẹ̀ tó fúnra ẹ̀ lè sọ̀rọ̀.
Màá suggest pé ká fi sílẹ̀, ká lọ gbàdúrà, ká béèrè lọ́wọ́ ẹ̀mí mímọ́. Bóyá ìgbésẹ̀ kan wà tó yẹ ká gbé, a ò tí ì gbé ni, tàbí ní ohun tó yẹ ká ṣe, a ò tí ì ṣe. Ká béèrè, ká béèrè.
Òótọ́ lẹ sọ mọ́mì, òótọ́ ni, kò yẹ ká tiẹ̀ máa bẹ́ẹ̀ mi rẹ̀ sọ̀rọ̀ rárá. But kí ló dé tá a pàṣẹ fún ẹ̀mí yẹn tí kò jáde? A gbọ́dọ̀ lọ gbàgbé àgbà situation dáadáa ní lóòótọ́. A gbọ́dọ̀ lọ gbàgbé àgbà yìí. Lọ́la tọ́lá tó yìí, wọn ò gbọ́ ní ìmọ̀ wọn. This is a terrible situation.
Èmi ṣá mọ̀ pé Ọlọ́run ò ní dá wa dá gbogbo wàhálà yìí. Bóyá ohun kan wà tó yẹ ká ṣe, la ò tí ì ṣe, tàbí ohun pàtàkì kan wà tó yẹ ká mọ̀.
Gbẹ̀dúgbẹ̀dú là á lùlù agbẹ̀dú, kìjikìji là á lùlù akìjì. Òye àmọ́dé nàdó òrùn òbí yíyọ, ilé aláǹta ó lè nàdó ìṣòwò òbí yíyọ, ìdáwà.
Gíṣẹ́gíṣẹ́ di àṣẹdànù.
Àwọn àrùn mẹ́ta adé báyìí o, ilé rẹ wò ó, ọ̀nà rẹ wò ó, bí ilé ìjàǹgbọ̀n bá dúró ní òkè wíwó níwó. Bí a bá ti pè ọ́ ní bíbá yìí, tí ọmọ bá ti dáhùn ní ayé lọ́hùn-ún, tó máa tajú sájùlé ọ̀run ni o.
Ìyá wúwo! Ìyá wúwo! Ìyá wúwo!
Orúkọ Jésù.
Ha! Agùdẹ̀gùdẹ̀, irú agbára burúkú wo ló tún tún wa káàrùn? Ògùn náà igi aka, èmi ò mọ̀. Àtàwọn ẹlẹ́yin igi aka, àbọ̀ mọ̀ ọ́.
Agùdẹ̀gùdẹ̀, ògùn náà igi aka, èmi ò mọ̀ o.
Àtòkè àtilẹ̀, níbo la nawọ́ sí tí ọwọ́ ọwọ́ ògòdè?
Kò sí o, kò síbi tá a nawọ́ wa sí tọwọ́ wa ògòdè. Ẹ jẹ́ ká tinú igbó níbí nawọ́ sínú yàrá ìṣàlùmí.
Ó yá, ògùn náà igi aka. Gbẹdúgbẹdú làálùlù àgbẹ̀dú, kìjikìji làálùlù àkìjí. Òrí àmọ́dé ìnàdó òrùn, ó di yíyọ́. Ilé aláǹtakùn dènà dòṣùṣù ọwọ̀, ó di wíwó. Ìyá ọ̀sẹ̀ tẹnu bọyọ̀, ikúdè.
Alákàṣepo kò rẹ́nìkan fi ṣe bẹ̀, alákàṣepo àṣedànù. Arígiṣẹ́giṣẹ́gi ní gbótán kò rẹ́nìkan bá òun, arígiṣẹ́giṣẹ́gi àṣedànù. Ilé rẹ wò ó, ọ̀nà rẹ wò ó, ní ilé ìjàǹgbọ̀lẹ̀ bá wà nínú òjò wíwó ní wíwó. Bí a bá ti ń pè ọ́ nílé ayé níbí, bí ọ náà bá ti ń bọ́ ọ lóhùn lọ́hùn-ún, kó máa tajú sí àjùlé ọ̀run ni o.
Ìjà wúwo! Ìjà wúwo! Ìjà wúwo!
Lórúkọ Jésù.
Wọ́n kọ́ mi ní ìgbésẹ̀ tó yẹ kí n gbé lórí ọ̀rọ̀ yìí. Bọ̀dà Kọ́lá ò ríra mọ́. Sista Bọ́sẹ̀ náà dí ìyẹn mọ́. Ẹ̀mí burúkú ló tiẹ̀ tó máa ń bẹ́ẹ̀ lọ sọ̀rọ̀. Ẹ̀mí gbogbo tó ń ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ rẹ̀. Wọ́n kọ́ mi ní tó yẹ kí n ṣe. Wọ́n kọ́ mi ẹ̀mí wọ́n lọ wá fi òdi situation yé mi. Kí ló yẹ kí n ṣe? Ẹ̀mí wọn wọ́n bá mi sọ̀rọ̀. Wọ́n fi òye tó yẹ kí n ṣe nínú situation yìí, tó yẹ kí n ṣe nípa situation yìí, wọ́n fi hàn mí. Ẹ̀mí wọ́n bá mi sọ̀rọ̀. Ẹ̀mí wọ́n bá mi sọ̀rọ̀.